Ọba kí Ògbómọ̀ṣọ́ délẹ̀, mo lè ní ọ̀dákẹ́. Ògbómọ̀ṣọ́, Ògbómọ̀júgun, ìlú tí wọ́n ti ń jẹ̀ka, ìlú tí wọ́n ti ń jẹ̀ka kan tó jẹ̀ kọ́yangan. Ògbó oṣù nídìíyàn, ògbó èrè wọn sì mọ́ dọ̀lẹ́lẹ̀, ògbólógbó àgbàdo nílẹ̀ ẹ̀kọ́ yangan, nílé Akíntọ́lá bàbá lámìlámì, nílé Àjàlá àjí ọmọ kọlọ́gùn ọmọ àlè.
Ọmọ láyọ̀ ń kú o. Ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́, ẹ̀ mọ́ gbóhùn tèmi arábàrú ọmọ olólùkọ́ tó jápẹ́.
Ó gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ tẹ̀ wá gbọ́ o.
Ọmọ láyọ̀ ń kú lóhùn wíwùn.
Bẹ́ẹ̀ ni, Àyìndé.
Ilé ọba Ghandi.
Ó ọba rẹ̀.
Òrùmọ gẹ́gẹ́ kábíyèsí tó ga délẹ̀ tó sì ní Ọlọ́run ọba oníjẹ́ kìlú òtúmọ̀ yìí ló yẹ sámi.
Ó àmín, àmín, àmín.
Òkọ́ba níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà.
Àrọ́bà fín.
Sọ̀hún Ògbómọ̀ṣọ́ tòní kọ́ba ó pẹ́.
Kẹ̀pẹ́ o.
N ò ní yájú sọ́ba, n ò ní dìtẹ̀ lẹ́yìn ọba. Àrọ́bà filọ́ba pa àjẹpẹ́ ayé òyà adé kẹ́ẹ̀pẹ́ láyé ju bàbá tó bí kí lọ́mọ lọ.
Àṣẹ wà.
Ibi táwọn pè l'Ógbómọ̀ṣọ́ lónìí. Níbẹ̀ láàrin gbá àti Àrẹ̀sà. Àrẹ̀sà ní Gábásì. Bẹ́ẹ̀ ni Oníkòyí bẹ́ẹ̀ ní Àyàmà. Bẹ́ẹ̀ ni Olúgbọ́n bẹ́ẹ̀ ní àríwá.
Ṣé ń gbọ́ o?
Tìmí bẹ́ẹ̀ ní gúúsù.
Ó ó.
Látòrí alẹ̀ ará tápà lókè òun sílé àrọ́ta lókè jèrò. Òrìṣà tólú lára bàrùbá.
Wọ́n ń gbọ́.
Bẹ́ẹ̀ ni Àkànjẹ́ lára àṣàlẹ̀ àfọ̀n.
Káre.
Ó fi lóhùn sọ̀hún kẹta ìwìn lábẹ́rẹ́ ìjọ lẹ́sẹ̀ tó gbàlẹ̀.
Ó ó.
Kárìkápọ̀ yíyẹ níyẹni. Ìfẹ́ ni wọ́n fi tẹ̀lú ajílété. Ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀júkun, ọmọ àfògbójà bí èso ọ̀dà.
Ògbómọ̀ṣọ́ nù.
Ògbó oṣù nídìyàn.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni ògbó èrè wọn a sì mọ́ lọ́lẹ̀.
Àbí.
Ògbólógbò àgbàdo nípadà nídẹ̀ẹ́kọ̀ yangan nínú ilé bàbá tó yẹn lọ́wọ́. Láṣẹ pé ògbó láti dìyàn.
Kò sí rọ́ńbẹ́.
Ògbó láti dìyàn jẹ́ kàkà tó mú kọ yangan ní.
Mọ̀nsó.
Ọmọ àfògbójà bí èso ọ̀dà. Ògbó ń bá ọjà lò lọ́gbọ́nú.
Ó ó.
Sóòṣe bí eré lọ́mọ ajílẹ̀ bá ọ̀sẹ̀ ní aráàbàrú ní ọmọ olùkókó tó jápẹ́.
Ṣé ń gbọ́ o?
Ìbàrú ní ọmọ àrí gangan pẹ̀lú ẹ̀ pé kó wájú.
Àánú.
Ìyá bàrú kú.
Jọ.
Ìbàrú sọ pé òun ò mẹ́kún fún. Bàbá àbàrú kú, ó sọ pé òun ò lè gbàwẹ̀.
Ó ó.
Kókó gbẹ̀gìrì ló fọ́ létí ìbàrú lé ní wọ́n sunkún àsùndákẹ́ aṣọ tán ní bàbá wọn yà wọ́ múra.
L'Ógbómọ̀ṣọ́.
Ọ̀tún bàrú ìjọ tí wọ́n bá wò pé. Òsì bàrú tí wọ́n bá wò pẹ̀fà.
Ó.
Agédégédé bàrú tí wọ́n bá wò pẹ̀fẹ́ dúkú.
Mọ̀nsó.
Ẹranko tán bá ta lọ́fà bí ó bá kú.
Ibà.
Ó dọ̀jú alẹ́ wọn a sì mórí wọ́wé lọ bí iṣu.
Ṣé ń gbọ́?
Ọ̀pọ̀ jàjàjà kókó wọn lógbòmọ̀ sọ́rí o. Ọmọ àmúṣe ògùn kúnṣe ọwọ́ ẹ̀ ní bàbá wọn. Wọ́n ránṣẹ́ kókó sílẹ̀ ìdógún nìkan ní gbogbo bàjẹ́ àmọ́ bá wọn lákọ̀lákọ̀ ní.
Lákọlákọ ni.
Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́.
Àwọn nù.
Wọn náà mọ Ògbómọ̀ṣọ́ lóde kò délé wí.
Kí ló ṣe?
Ó délé ó lọ́rùn fún.
Jọ.
Ògùn ló lọ́jọ́ kan mọ́jú orí ẹni ló lọ́jọ́ gbogbo.
Ṣé ń gbọ́?
Ọmọ àkùkọ tó lórí ọ̀pẹ̀lẹ̀ elétété.
Káre.
Ọmọ Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀júkun.
Ògbómọ̀ṣọ́ o.
Wọ́n lọ́ba nínú ilé bàbá yìí, bẹ́ẹ̀ ni wọ́n lówó, wọ́n sì tún lò.
Wọ́n tún ní láárí.
Ọmọ ọkọ lógún ọmọ àlè.
Jàǹfò tẹ̀.
Ọmọ láyọ̀ kú.
Ẹ́.
Ṣé bẹ́yìn nìyí pé òun?
Ibẹ̀ là á pè lóde pé.
Ṣé ń gbọ́?
Ibi apá àfọ̀n sí là á pè nísàlẹ̀ àfọ̀n.
Bébà.
Ṣé ò mú mi désàlẹ̀ ọ̀rá nù lé bàbá yín tó bí yín lọ́mọ? Ọmọ ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómọ̀ṣọ́ ayọ̀ ń pọ̀ jẹ́ nípò èkéré.
Ògbómọ̀ṣọ́ là ń pè o.
Àní ọ̀ká ọmọ alápànìràwé. Ọmọ àjọpọ̀ akẹ́nìmọ̀jẹ́.
Lẹ́ẹ̀.
Mo ṣe kùlù, mo ṣe mọ́lẹ̀ lápá.
O.
Èkùlù.